Òwe irú èyí rí, irú èyí rí, èrò náà mi dá ẹbọ lọ́rùn. Yí mi wí hàn wí, èsùn kankan kọ́ yọ aṣẹlẹ̀ bá lóde òní kan mọ́, lójú òní kan mọ́, kárí àwí ohun tuntun ni lábẹ́ ọ̀run. Èsùn kankan kọ́ yọ ṣẹlẹ̀ láyé, irú rẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọ̀yà ní í ṣe pẹ̀lú ṣekú wọ fún ara rẹ, kò bá mú gba òṣẹlẹ̀ kò bá ṣẹlẹ̀ nì. Ẹ ṣe pé kọ̀yìn àgbà burúkú amọ́ra, ṣùgbọ́n mojú ọ̀nì kankan dèrò bá ọ́, wọn kò ṣe nì, àbí kò ṣẹlẹ̀ sí ọ nì, àbí òfàsẹ́yìn kò dé bá ọ nì. Wọ́n ti rú rẹ̀ rí. Ráyè hàn mọ òṣè kan ti mú ọ̀rọ̀ kan mú tán ní jẹ. Mọ̀ wí èsùn kẹ́ ṣẹlẹ̀, kẹ́ ti ṣẹlẹ̀ rí. Ipò kọ́ lọ́wọ́lọ́wọ́ bá nì. Ó lè jẹ́ ipò ṣubú, ó lè jẹ́ ipò ọ̀fọ̀. Kọ̀yàn pàdánù ọmọ, pàdánù ọkọ, pàdánù ọ̀yà. Èsùn kẹ́ yọ̀ ṣẹlẹ̀, kọ̀yàn pàdánù rá ilé rẹ̀ kọ́ fẹ́ràn gidi gan, àbí kọ̀yàn ní ìjákulẹ̀ nínú okòwò, àbí iṣẹ́kóṣẹ́ kọ̀yàn bá yàn láàyè, àbí kọ̀yàn kan ní ìfàsẹ́yìn dẹ́, àbí kẹ́ẹ̀kan kí kété kan dúró sójú kan bí ẹni pé ẹ sọ̀nà àbáyọ. Ohun mo fẹ́ wí hàn ọ́ ni pé lírú àkókò bá, òun kò nílò. Òun ni ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kò ṣe pàtàkì, ọ̀rẹ́ kò bá lè la kété àkókò ayé ọ̀ní kọjá. Ọ̀rẹ́ kò jẹ́ pé ní kété ògbà ní dúró tì ní. Ọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ kẹ́ ẹ já ní kulẹ̀, ọ̀rẹ́ kẹ́ ẹ gbọ́n ní rè, ṣe mọ̀ wí ráyè hàn, bí kò bá ti dùn bẹ́ẹ̀ náà kò dì í sí. Ṣùgbọ́n ọ̀rẹ́ mọ̀ ya mú lọ́ lónìí bá, òun lá bá ọ gbé kété ìṣòro rẹ. Òní wíwà nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28 lébẹ̀. Ikọ̀ aṣọ̀dọ̀ òun kété rákẹ́ ṣiṣẹ́ kan dèrú lé lórí. Ayé yóò dirù lé ọ lórí, ayé yóò dirù lé lálẹ́ lálá kan di lé ọ lórí. Wọ́n á mú sinmi, wọ́n á mú kọkàn rẹ. Nítorí kó gba àjàgà tèun, kó gba sọ́rùn rẹ. Nítorí pé àjàgà tèun ni yóò rọrùn, ẹrù ń ṣe fúyẹ́. Tí orí ìṣòro kọ kà á láyà ni, á bá ọ gbé tẹ̀rẹ, á dà kó mú kékeré. Bí ìgbà kàbá àtọmọ rẹ̀ bá lọ sóko ni, kàbá bá, kó bá lọ bá ní kó gbèrú lórí ọmọ rẹ̀ kẹrin aṣíwájú, kan ń bọ̀ látoko. Ọrùn bá rè tí ọmọ ni, kàbá ni rè á gbèrú orí rẹ̀. Ewé oko ọmọ mi, kẹ́ mọ́ ra rí rẹ̀, ké gbèrú orí rẹ̀, kẹ́rì mú fìlà orí tọ́ra rẹ̀ gan, ké mú borí ọmọ ni kó rùn mọ́ ẹ̀yà pa. Wẹ́ẹ̀ mọ̀ wí ọ̀kan jù kan nínú méjèèjì ni bá ní, ó ti gbèrú ńlá ké lórí rẹ̀, òní mú kú lórí igi àgbélébú. Ọjà kò rí mú fìlà, fìlà ni, kó mú borí rẹ̀ ni, ẹrù tẹ̀rẹ̀ kó fúyẹ́ ni, àjàgà tẹ̀rẹ̀ kó fúyẹ́ ni ni. Òní àjòrùn ayé pa ó kú. Mọ̀ jẹ́ ráyé dèrò bá ọ, mọ̀ jẹ́ kó ọ láyà jẹ, mọ̀ jẹ́ ọmọ ronú débi pé wàá wù àyà pokùnso àbí wàá kan rí para rẹ, àbí nǹkan ṣẹlẹ̀ sí ọ, wẹ́ẹ̀ tí ṣọlẹ̀ sẹ́nì kankan rí. Èsùn kẹ́ láyé kẹ́ ẹ ṣẹlẹ̀ rí o, wọ́n lọ amọ́kàn rẹ, wọ́n lọ adìmọ́ Jésù, òun lọ̀rẹ́ kẹ́ ẹ dání, òun lọ̀rẹ́ kó dúró tì ní nínú ìṣòro, nínú ayọ̀, nínú ìbànújẹ́. Òní dúró tì ní kété ògbà. Máyé rẹ kó lóní o, kó bá ti ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, ayé ọ létọ̀ wá, àrèbọ̀ àgbé kété ògbà. Orúkọ mi, òun lòjó, ọmọ àbálábí tán. Ire o.